الرحيم. إن الحمد لله جاعل الإسلام دينا مستقيما والقرآن نورا مبينا ومحمد نورا وسراجا منيرا. ثم صلاة الله تعالى وسلامه على خير خلقه محمد وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáàpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún lẹ́ẹ̀kan sí Ẹ jẹ́ ká fi àlùkùmọ̀ tí wà ní sí ọpẹ́ wa gẹ́gẹ́ bí ìṣe wa, AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله.
Ọlọ́run ọba tí ó jẹ́ kí Islam ó jẹ́ ẹ̀sìn kan ṣoṣo tí ó mú ọmọnìyàn dé ibi orí rẹ̀ tàbíkíyàmà, ẹ̀sìn kan tó dúró déédéé lẹ́yìn ẹ̀ tí ò sí ẹ̀sìn mọ́. Ọba náà la dápẹ́ fún tí wọ́n ti wá wá ní káwà nínú ìjọ àwọn olóríire náà, káwà nínú àwọn tí yóò là. Yóò tilẹ̀ jẹ́ pé ṣẹ̀tọ́ọ̀nù gbogbo ìgbà náà ni ó ń gbé ogun, kó jẹ́ pé mùsùlùmí èyí tí ń bẹ lórí ojú ọ̀nà tí ó lẹ́tọ̀ọ́, tí ó tọ́, tó jẹ́ ọ̀kan ṣoṣo dálì kíámà tó dọ́dọ̀ Ọlọ́run lálẹ́ Jánnà, ó ń gbìyànjú láti dá mùsùlùmí ní òkúrú. Ọba tí ò wá jẹ́ ó gbà fún wa, tí ò jẹ́ ó gbà, tí ò jẹ́ orí wa mú, tí ó gbà fún lórí èmi àtẹ̀yìn dásìkò yìí. Àdúpẹ́ fún ọlọ́mọdé, má gbà fún ọ láíláí, má jẹ́ kó rí èmi àtẹ̀yìn mú ọ láíláí. Nínú ìgbìyànjú èṣù ṣẹ̀tọ́n náà ni pé lórí Islam àti mùsùlùmí, òun náà ló fi jẹ́ pé ẹ̀rí láyé lónìí, àwọn tí ó pera wọn mùsùlùmí, tó jẹ́ pé a máa wá rí oríṣiríṣi tí ò jẹ́ etí gbọ́, tí ò jẹ́ ojú rí. Ètò jẹ́ wípé ẹ̀fà tí wọ́n bá sọ fún yàn, tí ìbá sáyé tó jẹ́ pé nǹkan kan jọjúmọ́, kò sí tí ò tí lè ṣẹlẹ̀, never say never. Tí ìbá ṣe gbà bẹ́ẹ̀ la wà ní, yóò sọ pé sílẹ̀ lè ṣẹlẹ̀ sáá. Àdèmọ́ bojú lára àwọn tí wọ́n pera wọn ní mùsùlùmí, kódà ẹni tó pẹ̀rẹ̀ láàfáà ẹ̀sìn, àmọ́ ra àwọn oríṣiríṣi nǹkan ìríra, ìwọ̀sí, ìtìjú, a máa ka mọ́ wọn lọ́wọ́ lára nínú ọ̀rọ̀, nínú ṣe. Àwọn tí wọ́n ní kí wọ́n ó la àwùjọ, kí wọ́n ó tọ́ àwùjọ, pẹ́tọ̀ táyé bá ń bàjẹ́ lọ o, tó ń bàjẹ́ bọ́ o, ẹ̀yin ẹ sọ́wọ́ wọn, ẹ má dára wọn o, ẹ dúró láàárín. Ẹ̀rí kuntum khayra ummatin ukhrijat linnas. Ẹ̀tí jẹ́ pé Ọlọ́run sọ pé ilẹ̀ dáa jù tá a mú jáde fáwọn èèyàn, tó jẹ́ pé ta'muruna bil ma'ruf, ẹ máa pàṣẹ dáadáa, wa tanhawna 'anil munkar, ẹ sì máa kọ̀ fún wọn níbi àwọn àìdá. Ọlọ́run kálọ̀n dákẹ́ bẹ̀rẹ̀ ní òkè ajẹ́pẹ́sẹ́ àwọn tó jẹ́ mùsùlùmí àfáà ní kó jẹ́ pé kákọ́ bàjẹ́ fáwọn èèyàn, kákọ́ wọn láṣẹ dáadáa, àwọn lè mọ́ sí. Ọlọ́run wá ní wa tu'minuna billah, táwọn náà sì gbọ́ lọ́wọ́. Tí ò ní jẹ́ pé ọ̀rọ̀ ẹnu kí ni òní ẹgbọ́, ẹ má wo ìṣe mi. Ọlọ́run láwà lárí bẹ́ẹ̀. Ẹ̀ wá láyé lónìí, ẹni tí wọ́n ní kí ó mú afọ́jú fóònà tó náà ò ríran. Ẹ̀dàkùtà ní wà mọ̀lá fẹ́ bí bàbá wọn. Ìlànà yas'a man yaghussu bi luqmatin. Ẹni àtàbà pa lórí, ó ní kíni ẹfún lómi. Wa ila ayna yas'a man yaghussu bima'in. Ẹni wá jẹ́ wípé omi ló pa lórí kílà fún. Àfáàníyá ulama ad-dini ya milhal baladi. Ẹ̀yin àfẹ́ẹ̀sìn, ẹ̀yin ni iyọ̀ ayé, tó jẹ́ pé láì bá sí yín, àwùjọ ò nítumọ̀. Láì bá sí ẹ̀yin, kò sí tí ń jẹ́ àwùjọ gidi. Tí ẹ bá sẹ́yìn ni, àwùjọ ò ní máa jẹ́ àwùjọ máa. Ṣùgbọ́n ẹ̀yin tá a pè níyọ̀, ẹ̀yin ò rántí béèrè rí ni.
Ẹ yẹ̀wò wípé man yuslihul milha idhal milhu fasad. Ẹ dákun, kí ni ó wà á tún iyọ̀ ṣe tíyọ̀ náà bá ti bọ́ sómi, tó bá ti gbogbo? Àwa yìí làwa di bí aṣèwádà láwùjọ yìí. Ọlọ́run tó wá nítọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ náà lórí bó ṣe rí náà, àwa sì ń jẹ́ mùsùlùmí, ó sọ àkóso ọ̀nà ìdáyà rẹ̀, ó ní ká máa jẹ́ lóríire. Ọpẹ́ ní fọ́lọ̀ lórí ẹ̀. Ọlọ́run náà kójú abẹ́ kó má jápadà sí bó kàn wá láíláí. Ọba ìlà àdúpẹ́ fún. Bákan náà, ó ṣe Islam ní ojú ọ̀nà síkíní ọ̀nà tó tọ́ kẹba sí sọ, torí pé tí ayé ń pè lẹ́sìn lónìí ó pọ̀. Ọlọ́run dẹ̀ ti bàtà látàrí pé àwọn yóò máa pè tó pọ̀ lẹ́sìn. Bọ́lá jẹ́ pé ẹni tí wọ́n ń pè lẹ́sìn, ẹ̀sìn ni. Kì wá ṣe pé ní ìsìn gbogbo àwọn akẹ́tàwọn yẹn pè lẹ́sìn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run náà ti ṣàlàyé ẹ̀ tipẹ́tipẹ́ sẹ́yìn ìpè wọ́n pè kaba yìí lẹ́sìn, wọ́n pè lẹ́sìn, wọ́n pè lẹ́yìn lẹ́sìn. Ọlọ́run ò dẹ̀ pamọ́ fún wa, ó sọ fún wa ní Kùránì ló sì ṣe àyè wípé yóò mọ̀ ṣe yóò mọ̀ rí bẹ́ẹ̀. Àwọn èèyàn yóò lọ mọ gbérọ́ wá, wọ́n mọ̀ wá pè ní ẹ̀sìn, wọ́n mọ̀ gbé irọ́ wá, wọ́n mọ̀ pè ní ẹ̀sìn láti lè bá àdójú ẹ̀sìn ródóbólẹ̀. Ọlọ́fin àwọn táwọn yuriduna liyutfi'u nura Allah, wọ́n gbìyànjú, wọ́n mọ̀ try, wọ́n gbìyànjú of course láti pàmọ́lẹ̀ Ọlọ́run, láti dojú ẹ̀sìn Ọlọ́run bólẹ̀. Ọlọ́run ni wallahu mutimmu nurihi, ọba àlekè ọlá yóò mọ̀ mú ìmọ́lẹ̀ tiẹ̀ débi tí ó dé, yóò tẹ̀sẹ̀ débi tí ó dé, yóò mọ̀ fún ẹ̀sìn ẹ̀ láṣeyọrí, yóò fún àwọn olóòdó nínú ẹ̀sìn, yóò fún wọn láṣeyọrí, wọ́n mórí tiwọn délé. Wala kariha al-kafirun. Kódà bí kí àwọn aláìgbọ́lọ́ngbọ́ bí wọ́n kọ̀, bí wọ́n fẹ́ tí ó kórìíra pé àdíṣẹ́ àdífẹ́ kẹ́sìn mórí délé, àwọn olọ kó kàn mí wá lórúkọ ẹ̀sìn, pé ẹ̀sìn náà ni ó mọ̀ jẹ́ táwọn fún kàkà tí ń jẹ́ ẹ̀sìn gangan táwọn náà dẹ́mọ̀. So Ọlọ́run ti ṣàlàyé bẹ́ẹ̀ rẹpẹtẹ láti pẹ́ fọ́lọ́run ọba tó jẹ́ pé ó ṣe ó fún amójú ọ̀nà ètò jójúlówó ẹ̀sìn tí kìí ṣe ẹ̀sìn. Bákan náà, Ọlọ́run ló ṣe Kùránì nínú wọn mubina náhàdìbì, ó ṣe Kùránì ní ìmọ́lẹ̀ tí ó dàrú rárá, tó wà obvious sí everybody, even to the blind. Ẹ̀rí ìjẹ́ ìmọ́lẹ̀ òdodo Quran kò pamọ́, even to the blind. Kódà ẹni tí ò bá rí, tí ò ní physical sight tá ń lò yìí, yóò ṣe kéde ọlọ́ọ̀bà lè fi aláwòfún ní àǹfààní. Ó jẹ́ kí Islam ó yé, ó jẹ́ kí Quran ṣe kí Quran. Kódà tó dé lónìí, àtòrí ẹni tí ò ríran tó jẹ́ afọ́jú tí ń ka Quran, tó há Quran tó wá sórí. So Quran ṣe kí ni ó jí ó fojú hàn débi pé ẹni tá a rò pé ó ríran gan, ó yé, ó máa àfọlọ́ náà ló lè sí bẹ́ẹ̀. Gbogbo táwọn èèyàn ń pè ní nǹkan míì yàtọ̀ sí ẹ̀sìn Ọlọ́run àti ìwé Ọlọ́run yìí, gbogbo ẹ̀ láàrí pé ó ní limitation. Tó bá dáwọn èèyàn gan, kò ní lè lọ, kò ní relevant ń bẹ̀ mọ́. Kùránì ò rí bẹ́ẹ̀. Bákan náà, ọba yìí tá a dúpẹ́ fún yìí, òun ló ṣe Ànábì wa sallallahu alayhi wa sallam, ó ṣe ní sirajan munira, ó ṣe ní àtùpà tó mọ́lẹ̀ gan-an fẹ́ni kọ̀ọ̀kan wa, fún gbogbo àgbáyé. Ọmọnìyàn fẹ́, ọmọnìyàn kọ̀, ó fẹ́ gbà, kò fẹ́ gbà, Ọlọ́run dídì sí ànábì ní àánú fún gbogbo ayé ni. Ẹ̀rí wa ma arsalnaka illa kaffatan linnas, ọ̀rọ̀ ní àárọ̀ àfisókè tí gbogbo ara yẹ́yẹ́ tó lónìí. Bí bá sọ láàárín Nabi sallallahu alaihi wasallam, bí wọ́n ṣe ń pa àwọn ẹni àná ni wọ́n ti pa àwọn náà rẹ̀ tipẹ́tipẹ́. Ayé tánà lọ́wọ́ yóò ti tán pẹ̀lú wà àbàyẹ́ tó yẹ kí ojoojúmọ́ ní gbogbo sí. Kódà kò tí ẹ̀rọ ń lè kókókó ní ojoojúmọ́ bí ojú ẹja ni. Ọlọ́kùnbà kí Ànábì sallallahu alaihi wasallam.
Kó wọlá kí ànábì, kó kí àwọn sàhábà, kó kí àwọn àfáwa kẹ́ni kọ̀ọ̀kan tí wọn náà. La hawla wala quwwata illa billah. Pẹ̀lú ògo Ọlọ́run, so a fi kọ́ pẹ̀lú díkà àbí kejì síbi tá a dé pẹ̀lú ògo Ọlọ́run, a mọ̀ tẹ̀síwájú ní tọ̀ ọ̀wọ́n ní ká síwájú díẹ̀ náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tá a wọlé bọ́ọ̀rọ̀ wa dé nínú àkọọ́lẹ̀ afáwà Abul Faraj, ìyẹn tíra àkọọ́lẹ̀ wọn ni Al-Mubarak, èyí tí ó kọ rẹ̀ ń jẹ́ Talbisu Iblis, ẹ̀rí satanic confusion, ìrójú èṣù. Ìrójú èṣù yìí, wọ́n ṣàlàyé fún àwọn ọ̀nà wo ni èṣù gbà wá confuse àwọn ìran èèyàn kọ̀ọ̀kan tó fi wá dálẹ̀ sí wọn lọ́rùn èyí tí wọ́n ń pè lẹ́sìn yàtọ̀ sí ẹ̀sìn Ọlọ́run. Ó dẹ̀ wá zayyana rẹ̀, ó kóyọ̀ sí, ó beautify, ó decorate ẹ̀ fún wọn, gbà á bí ẹ̀sìn. Wọ́n sì wá fi jìnnà sẹ́sìn Ọlọ́run, wọ́n fi rẹ́sìn Ọlọ́run wọn rí sá. Wọ́n bí lùú pé àwọn ti ní alternative. Ó wá fi confusion alternative fáwọn èèyàn, wọ́n dẹ̀ ń gbà, wọn ò dẹ̀ kíyèsí. Ẹlòmíín náà mọ̀ agídí òjò gbọ́. Eléyìí òun ló sún wá síbi àlàyé ọ̀rọ̀ tí a fà sọ pé zikiru talbisi ìbìlísà àwọn alal-majusi. Ọ̀nà wọn ni ṣẹ̀tọ́nù gbà confuse àwọn tá a pè ní majus? Àwọn ní majus, àwọn ní abadatu náà wà shams wal qamar, àti wọ́n máa ń jọ́sìn fún iná. Iná ni wọ́n sìn, wọ́n sin oòrùn, wọ́n pè òṣùpá ní Ọlọ́run. Àwọn ìlà pè ní almajus. Nínú ayé bí àwọn orientalist tẹ́gbẹ́ bòkánná wọn fún lókọ Zoroastrians, ọlọ́run àdákọ̀ wọn. Àwọn táwọn wí làáfáà fẹ́ sọ̀rọ̀ wọn lónìí, àwọn ọ̀ràn kẹfà tó jẹ́ ìràn karùn nínú àwọn ẹni àná tẹ́ bá fi kú sórí ẹ̀, walladhina ashraku, àwọn tẹ́ bá ti rogún mọ́ Ọlọ́run, wọn lọ́wọ́ akọ́ ogun ọmọ àbílẹ̀ ọ̀dà academia, wọ́n tó papọ̀, wọ́n ní àwọn wọn gbogbo religious religion, everything, everything náà gbogbo religion náà. Ọlọ́run ni ààrẹ ara yẹn ló ń dà pọ̀. Inna Allaha yafsilu baynahum yawm al-qiyamah. Lálẹ́ kí á mọ̀ Ọlọ́run àlejò ló pin òdodo dàdúró, ìrọ̀ lọ́lọ́tọ̀ tí ò ní dàrú. So àwa là ń dà pọ̀ láyé, lálẹ́ kí á mọ̀ Ọlọ́run ó pin lọ́dẹ á pin. Onírò mọ̀rọ̀ ẹ̀ yọ́dẹ̀ pàpọ̀ lòun pa olóòótọ́ olóòdó ní ọ̀pẹ́ àdúgbò fọlọ́run tá a dúró lórí òdò tọ́lọ́run kí a sọnù. So Ọlọ́run torí pé inna Allaha ala kulli shay'in shahid, torí pé Ọlọ́run gbogbo nǹkan ló sẹ́kẹ́, gbogbo nǹkan lórí tán, gbogbo nǹkan ló mọ̀. Èyí tí ó ṣẹlẹ̀, tí ó tí máa ṣẹlẹ̀, Ọlọ́run tí wọ́n èyí tára ìkálùkù ṣe láyé, ó yọ Ọlọ́run. Ẹ tí ó fi ìmọ́lẹ̀ hàn, tí ó tún jẹ́ pé ní òkùnkùn ló wà, Ọlọ́run tí wọ́n yóò fi dúdú, yóò fi sínú funfun ní ọmọ tó jáde, Ọlọ́run tí wọ́n láti jẹ́ àwọn àápin tí kálukú bá belong sí. Ẹ̀ta àrùkọ́ àfáà ni, àrùkọ́ ẹni Ọlọ́run, àkẹ́ mùsùlùmí gidi ni, àrùkọ́ ya súnà ni, àrùkọ́ àfáà dínì ni, tó jẹ́ pé nǹkan mí ìgbòmí ló wà, láti jẹ́ àmọ́ òun ó pin. Ọlọ́run ní yàwọ̀ tó bẹ́lẹ̀ sàrọ̀ ẹ̀ ń jẹ́ sí àgọ́ fàyà tí ò ní sírọ́mọ́ àlùkí àwọn ní jẹ́ bẹ́ẹ̀. So ẹ tó pẹ́ ẹ̀lẹ́ni Ọlọ́run tó náà polówó ẹbọ, aláàjì aláàjà tí ń kéde ẹbọ káàkiri ayé, tó ní àṣà, ẹ má fi àṣà ayé lẹ̀. Kí ló sì má fi àṣà ayé lẹ̀? Kí ló àṣà wa tẹ́ ń sọ? Ṣé àṣà káwọ́ káwọ́ sọ dáadáa lẹ́ ń sọ ni, àbí àṣà ká kíyàn dáadáa, àbí àṣà ká ṣe kẹ́ni kájọ ọmọlúwàbí láwùjọ, àṣà kájọ lódodo, àṣà káwọ́ mọ́kànmọ́kàn, àṣà ká mọ́jalè, àṣà ká nítẹ́lọ́rùn, kí ọmọ tí èjì kékeré tí ó ti tó nǹkan kó máa wò kè hàn pé tó fẹ́ fò sínú gbó nítorí àwọn bàbá rẹ̀ ò tí ì ṣe, kó mọ̀ rò kó ṣe láìsí níṣẹ́ rẹ̀ lọ́wọ́, kó máa wálé tí ó sùn owó fún káàkiri.
Ẹ̀ tí ó kọ́ ti sóòpù ní ọmọ wákìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé gbogbo àṣà ilẹ̀ ní àdàrú ni? Àbí àṣà ìmọ̀ gbégún, àṣà máa bọ̀gún, àṣà máa bọ̀ọ̀sà, àṣà máa dégbékúdè, àṣà máa sóògùn tí tẹ́ ń sọnù? Gbogbo alùpùpù tó náà tó tẹ́ pé ṣe ní ó pẹ̀rẹ̀ ní mùsùlùmí tí ó wàá fi nígbà tí fi sáyé gẹ́gẹ́gẹ́gẹ́ ìtọ́lọ̀ ọba àlejò ọlọ́ọ̀fẹ́ ni lálẹ́ kìámà lọ́ni inna Allaha yafsilu baynahum yawm al-qiyamah. Gbogbo ẹ̀ ọlọ́wà lálẹ́ kìámà, gbogbo tí kálukú ń dá akọ yẹn, ọlọ́wọ́ pẹ̀, ọlọ́wọ́ pẹ̀. So ọba tó ní àwà lórí ẹ̀sìn ẹ̀ kìí sìn àdúgbẹ́ fún wọn lórí ẹ̀. Àpàdà sí mú tíṣọ̀ yẹn dẹni àná ọlọ́mọdé àti yóò mọ̀ láíláí mọ́jì olè wà bá la hawla wala quwwata. Láti kò fi sọ àwọn almajus, àwọn Zoroastrian, àwọn Yahya bin Bashar bin Umair an-Nahawandi tí àfáwà bá sábà kóòtù ọ̀rọ̀ wọn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, pàápàá nínú àkọọ́lẹ̀ wọn yìí. Wọ́n ní kana awwalu mulukil majus Komrof, ẹni àkọ́tọ́ kọ́ jẹ́ ọba fún àwọn Zoroastrians tó já síwájú wọn àkọ́kọ́, òun ni wọ́n pè ní Comrof. Comrof yìí, lẹ́yìn tó ń dé tó dá ogun sí àwọn ìròrí ilẹ̀, fàjá àwọn bìdínì olókó philosophy yẹn wá, ìròrí yẹn wá tó pè lẹ́sìn fún wọn gẹ́gẹ́ bí alternative tí Jésù provide fáwọn kan bá lè jìnà sí Islam. Sùmọ̀tàbà mọ̀dáhùn nubuwwati fihim. Lẹ́yìn náà, àwọn pseudo prophets, àwọn fake prophets, àwọn ànábì tí wọ́n jẹ́ òpùrọ́, wọ́n parọ́ pé àwọn náà o, Ọlọ́run rán àwọn ní ojú ọ̀nà Zoroastrianism yẹn, ojú ọ̀nà àwọn tí máa ń bọ náà, pé Ọlọ́run rán àwọn náà níṣẹ́. So wọ́n wá lẹ́yìn ọkùnrin Kọ́mrọ́fì. So àtàṣáhàrọ̀ bí ha Zoroastrian tó tó di pé arákùnrin tágbọ̀n Zoroastrian gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí ẹ wá fi sọ ọkọ̀ ẹ̀sìn yẹn tó di pé òun wá ẹsẹ̀ dé yíṣọ́ gẹ́lẹ́ ní àkọ́kọ́ tó kọ́ mú wá, àmọ́ ó dá tó pọ̀ tó burú já ìkalẹ̀ ju àwọn aṣíwájú rẹ̀ lọ. Wọ́n fi wá néèmù ẹ̀sìn yẹn after ọkọ̀ rẹ̀ pé Zoroastrianism, torí pé Zoroastrian ní ókọ tiẹ̀. Wàkánú yaqulu ní tí a máa ń sọ tó jẹ́ àwọn ọmọ tí èsù kó sí wọn lórí ó ní pé anna Allah ta'ala 'inda dhalika ash-shakhs ruhani dhahara fadharat ma'ahu al-ashya ruhaniyya tamma. Wọ́n ní ẹ̀rọ lọ́hùn òun ló gba ara ọkùnrin yẹn, Zoroastrian yẹn ló gba ara ẹ̀ wá. So ó wá lára ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí. So ó wá fara wọn, bó sì fara wọn báyìí, gbogbo ṣe gbogbo nǹkan náà tara rẹ̀ fi ara hàn. So nǹkan wá dá àwọn nǹkan faqal, ó sì wá di pé àwọn nǹkan bẹ tó dá àwọn sísè nǹkan tán. Ó wá rò pé yata'ayya li ghayri an yabtadi'a mithla hadhihi allati ibtada'tuha. Ó wá ní ó ṣe é ṣe kárẹ́ lómi náà tó náà tó lágbára tí ó dá nǹkan tó náà ṣe kéde tó ti dá yìí. Ọlọ́run ni wọ́n sọ wọn, ó ti dá gbogbo nǹkan tó wà wò pé ah, gbogbo tó dá tó dá rẹpẹtẹ yìí, bẹ́ẹ̀ nìkan náà bá tó wá tó jẹ́ lágbára bíi tó òun náà lọ́nà fẹ́, ó lè fẹ́ kẹ́gbẹ́ pẹ̀lú o kó dá tó ń dá yìí náà. Bó ṣe wá ro èrò yẹn, wọ́n ní fatawalada min fikratihi àdí zulma. Wọ́n ní ìyẹn ló bí òkùnkùn, darkness. Èrò tó rò pé èrò selfishness yẹn wípé èmi nìkan ló yẹ kí n wà, ṣé bàbá tó wá nìkan tó wá fẹ́ ṣe bíi tèmi ń kọ́, èrò tó rò yẹn, mo ṣe rí pé òkú jáde ni, darkness bá dé, ó bá dúdú lẹ bá bolẹ̀, ó bá dúdú bolẹ̀. Kí ló fà á tó òkun fi wá dé nínú èrò tí wọ́n lóró ìlẹ́nu tí wọ́n lọ́hùn? Torí pé kánà fi ha juhudun lè kúrọ́ ti wéèrè, torí pé kọ́tì ẹ̀sẹ̀ pẹ́ nìkan tó wà tó fẹ́ mọ́ sí bí Ọlọ́run tàwọn Zoroastrianism o, tá a bá ti rí òkùnkùn, òkú òṣèkéde yóò ti bo òótọ́ mọ́lẹ̀ tó kò fi wà lọ.
Láti má jẹ́ kí Ọlọ́run ó ní ẹgbẹ́ Ọlọ́run tí wọ́n. So lòkún ṣe kéde òkun wá jáde láti lè bu ẹlòmíì tí ó tó máa ṣe bí Ọlọ́run mọ́lẹ̀. Àwọn ìrọ̀ dáradára tí èsù kó sórí wọlé lẹ́yìn. Bákan náà, mímọ́ sànàwó inú lárakùnrin ìdálẹ̀ sínú ẹ̀sìn tó pè lẹ́sìn, ó ní ìmọ̀ àbọ̀ná. Kódà gẹ́sẹ̀ yẹn nìkan, wà sọ́láta ìlà shams, wọ́n tún máa kẹ́ni wọ́n máa foríbalẹ̀ fún oòrùn. Oòrùn náà máa foríbalẹ̀, ṣùgbọ́n kí ni wọ́n máa foríbalẹ̀ fún oòrùn ni. Kódà yata'awwaluna fiha annaha malikatul alam, wọ́n torí pé oòrùn ní kíni òun lọba tó ọba gbogbo àgbáyé. Kí ló fà? Wọ́n ní ìyàlẹ́tì tààtì bin nahar, torí pé òun ló máa mú ọ̀sán wá, ìyẹn ìmọ́lẹ̀. So òun ní ìkápá ayé ń bẹ ní ọwọ́ ẹ̀, oòrùn o, tí wọ́n fi ń bọ oòrùn náà nìyẹn o. Bákan náà, tẹ́tẹ́ wùbí lẹ́yìn, òun ló máa mú òru lọ. Tó sọ bá ti dé báyìí, tó lọ bá ti dé báyìí, òru ó lọ. So ọwọ́ ẹ̀ nìkápá ayé wà pé àjẹpọ́ lọ́ọ̀ lélẹ́ yóò jẹ. Wà tó yí nabat, òun ló máa jẹ́ kí nǹkan dàgbà, pàápàá kókó plant tó lọ bá ti ràn yóò máa grow, yóò máa grow. Wal hayawanat, kódà ẹ̀dá náà, àwọn èèyàn náà àtàwọn ẹranko tó kù, ló máa jẹ́ ká grow. Tí ó bá ti sọ̀rọ̀, ojú kan náà lè yóò wà, kò ní develop sókè sí. Torí bẹ́ẹ̀ wọ́n ní òdìdó Ọlọ́run. Wọ́n ní bákan náà, òun ló máa ń wá mú ooru, yóò dẹrù padà sí ara plant àtara animal, àwọn èèyàn. So olóòwò tó máa ń ṣe ònìyẹn. Wọ́n ní kódà nínú jẹ́ tó máa ṣe lọ́sọ̀ fún wọn, ìyẹn àwọn ará bí, ni pé láyé dífà náà náà wọ́n táwọn fil ard, wọn kì í sin òkú wọn sílẹ̀ lẹ̀, wọn ò ní sin òkú wọn sí inú ilẹ̀. Kí ló dé o? Tàbí màláà kẹsẹ̀kẹ́ wọn ò pọ́n òkú wọn lé o, wọ́n fi pọ́n ilẹ̀ lé. Kí ló túnmọ̀ eléyìí? Ó ní pé yaqulun innaha nushul hayawanat fala nuqdiruha. Wọ́n ní ilẹ̀ ẹlẹ̀ ní kíni, òun ni ọ́ríjì gbogbo ẹ̀dá. Wẹ̀gá wọn a máa ṣe ẹ̀gbẹ́ sí orí ilẹ̀ nígbèrè ní wọ́n fi sin òkú sí inú ilẹ̀ ẹlẹ̀. Ṣùgbọ́n àwọn àmà pé tó bá fẹ́ ṣègbọ̀nsẹ̀ pé wọ́n máa ń gun sánmà lọ. Sẹ́yìn tó bẹ́ẹ̀ bá ti fẹ́ sọ, wọ́n fẹ́ jogúngbógún ìtàkìtà àtàrọ̀kọ̀rọ̀ ni ó máa sọ. Wà á nímọ̀ pé àyíkẹ́ ìsọ yìí náà ẹ ti kóra yín lẹ́sẹ̀ kíyèsí ni. Tí wọ́n bá fẹ́ so tó bá fẹ́ ṣẹlẹ̀ bá wọ́n tí wọ́n fẹ́ tọ̀ náà, wọ́n máa ń of course náà wọ́n ní bí ẹsẹ̀ máa ń ṣe kò tí ta. So wọ́n ní àwọn òfẹ́ sí ẹ̀gbẹ́ sílẹ̀. Bákan náà wọ́n ní kánú la yaghtasiluna bil ma' ta'dhiman la, wọ́n èfo mi wẹ̀. Kí ló dé? Wọ́n fi pàtàkì omi ní o. Yóò bá Gẹ́sì ní omi láàbù wẹ̀, omi láàbù àwọn òbú omi wẹ̀ ń tàwà. Ó sọ pé òwe Yorùbá kò sí kí ni kò wà general lọ́dọ̀ àwọn Zoroastrians, àwọn ògbà bẹ́ẹ̀ pé ọ̀sẹ̀ kò wọ́n sí omi, àwọn ọgbọ́n wọn èfo mi wẹ̀ abẹ́ẹ̀rí nǹkan. Wọ́n fi pàtàkì omi ní wọ́n nítorí pé li'anna bihi hayatu kulli shay, wọ́n ní pé omi ní ìjẹ́dà kálukú ṣe kíni, ìjẹ́dà kálukú ti wá. Ṣẹ̀pẹ́gbà tí wọ́n dá wa tẹ́lẹ̀, omi náà nìkéde ni wọ́n fi dá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Gẹ́bọ́lọ̀ náà ṣe sọ, waja'alna minal ma' kulla shay'in hayy. Ọlọ́run ní gbogbo kẹ́yẹ́yẹ́ ìkíni tó jẹ́ ààyè inú omi ní kíni láti dá. Wọ́n tó àwọn tí inú omi dá, sínú omi náà ti dá gbogbo kẹ́yẹ́yẹ́, ìbẹ̀lẹ̀ ìsẹ̀mí wọn kan wà. Àwọn òsè máa wá fi omi yẹn ṣe kíni, fomi wẹ̀. Ó ti yé wa o, wọ́n sọ bẹ́ẹ̀. Illa yasta'milu balal baqar, ní tí a máa fi wẹ̀, tí wọ́n fẹ́ wẹ̀, ìtọ̀ màlúù ni.
Ní fi máa ń wẹ̀. Tí máa wẹ̀ tán, bo ni wọ́n ṣe kí ni, bo ni wọ́n wẹ̀ sí? Wọ́n dà kí wọ́n wẹ̀ ẹnu gbá òní ó padà lọ. Ṣe é ṣe pé wọ́n dà sí lẹ́lẹ̀ tẹ́láwọ̀ tí tẹ́láwọ̀ fẹ́ sẹ̀gbẹ̀ sí tẹ́lẹ̀. So ìtọ́ màlúù náà kí ni wọ́n fi ń wẹ̀, wọ́n fi omi ṣe kí ni, omi wẹ̀. Tọ́ èèyàn bẹ́ẹ̀ nínú sísí wọn. Àtàwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ tó jẹ́ nǹkan ẹ̀gbin wọ́n á fi wẹ̀. Wala yabsuquna fi, kódà wọ́n yìí tutọ́ sínú omi. Wọ́n ní àwọn ọ̀dọ̀ kọmílé. Bákan náà, la yarawna qatl hayawanat, wọ́n kì í pa ẹranko kankan. Wọ́n bá àwọn èsì ìlú lọ́rùn, wọ́n yìí pa ẹran nípa kò sì ní jù. So tí wọ́n fi ṣe wọ́n wẹ̀ ẹran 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 tí wọ́n. Bákan náà, wa kanu yaghsiluna wujuhahum bibawlil baqar tabarrukan bihi. Wọ́n máa fọ́jú òkè pẹ̀lú tọ́ màlúù. Wọ́n fi lù pé àlùbáríkà ń bẹ́ẹ̀ tó pọ̀ gan-an. Sẹ̀pẹ́ranko ni wọ́n ìfọwọ́ kan wọ́n rẹ̀spẹ̀tì ẹranko. Ìtọ́ ẹ̀ náà àlùbáríkà ni lẹ́nu tí wọ́n ọlọ́mọdé asọ̀nà. Wọ́n yíta káàna àti ẹ̀kọ́ káàní wọ́n ló yẹ kẹ́ ti agbó tó jẹ́ olùtó ti dàgbà tó ti pẹ́ tó ti dàgbà dáadáa, tó jẹ́ pé wọ́n ló ti darúgbó dáadáa ni. Káàna akthar barakatan, àlùbáríkà yọ ló wá pọ̀ jù. Ó fẹ́ máa gbẹ́tọ̀ ẹ̀mú ìsọ̀kẹ́ wọ́n fi fọjú. Bákan náà, yastahiluna furuja al-ummahat, wọ́n máa báyà wọn lò pọ̀. Ẹ̀tọ́ lọ́dọ̀ wọn, it is legal to copulate with your mother. So kéèyàn máa gùn yá rẹ̀ bí òbúkọ lọ́dọ̀ wọn déédéé ni, ẹ̀tọ́ ló jẹ́. So ní sísí wọn nìyẹn o, bí wọ́n ti máa ń ṣe. Kọlu ẹ̀gbọ́n tí wọ́n wí ni ẹ̀rí wọn nù. Alibinu ahara bitaskini shahawati ummihi, wọ́n ọmọ ló lẹ́tọ̀ọ́ sí jùlọ kó tó máa bá ìyá rẹ̀ gbọ́ bùkátà adùn ara rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti wọ́n sọ náà. Pẹ̀lú ló súnmọ́ ìyá jùlọ bí ẹ bá sọ ọmọ lẹ́yìn bàbá? Ọmọ ni ó tún lẹ́tọ̀ọ́ jùlọ kó sẹ́kẹ́ni ó tún máa bá ìyá rẹ̀ fọ aṣọ rẹ̀. Wọ́n ní bó ti dáa nù. Wàyí tá a mọ́ta zawj, ká ní ọkọ gan wá kú, lọ́kọ bá kú, ìyẹn bàbá, fàbínú awla bil mar'a, àbí jẹ́rẹ́lì ọkọ obìnrin kú, ọmọ tó bá bí ojóbìnrin ló bí ní ó jẹ́ lómi ni o, òun náà ní kíni, òun náà ni ó máa ṣètò ẹ̀ lọ, òun náà ni ó máa bá ṣètò bá tó kù lọ. Falam yakun lahu ibn, tí ò bá wá lọ́mọ láyé, lam yakun lahu ibn, tí ò bá ti lọ́mọ láyé, ikhtara rajulan min malil mayyit, ukturiya, ikhtara rajulan min malil mayyit, wọ́n wá ṣe kíni, wọ́n lọ rẹ́ǹtì alágbàfọ̀, ọkùnrin kan tó sàn ọgbọ̀n dáadáa, tó sàn ọgbọ̀n, ó ṣe kíni, wọ́n rà lọ ṣe kíni, wọ́n rà lọ rẹ́ǹtì fún arábìnrin pé òní kó máa fọ aṣọ ìyàwó ẹni tí ó kú nínú owó òkú, lówó ọkọ. So wọ́n rẹ̀ǹtì ẹ̀ ní o, ẹ̀sẹ̀ pé yóò fẹ́ bí àwọn kan rẹ̀ǹtì ẹ̀ kó wọ́n bá ṣe tó bá tó kù lọ lẹ́yìn ikú ọkọ rẹ̀. Àwọn ọ̀rọ̀ tí ò bẹ́ tí mu àti ìwà tí ò bá ojú mu tí wọ́n máa ń wù lélẹ̀. Pàòjì ìsúnà ní rọ́jùlí, wọ́n ní kò sí tó burú kí ọkùnrin kó fẹ́ ìyàwó bí 100,000. Bẹ́ẹ̀ ni, kó fẹ́ 100,000, wọ́n sáà máa fẹ́ lọ, kò sí tó burú mbẹ́, ó lè ní ọ̀tọ̀ ní tíkírí, ọ̀tọ̀ ní kó sáà máa ṣe gbé lọ. Bákan náà, tí ẹ tí obìnrin tí ó wà nínú nǹkan oṣù ẹ̀ tó bá ti di pé ó fẹ́ wẹ̀, ó fẹ́ kúrò ní ó ti ó máa fẹ́ wẹ̀, yóò rùdì náà owó, yóò gbé owó fún ẹni tí ẹnìkan tó máa ń ru àwọn tó máa ń wà ní òòṣà wọn, òní ò wá gbé lọ dí òòṣà. Tó bá ti gbé lọ dí òòṣà, yóò gbé lọ síbi tí wọ́n ti ń bọ náà, ibi náà yẹn bá gbé débẹ̀. So yóò ní kí ó kó dẹwọ́ délẹ̀, àtẹsẹ̀ délẹ̀, kó wá kọ ìdí sẹ́yìn. Yóò máa wá fíńgà ẹ̀, yóò máa kíkà bọ̀ ní ara, yóò máa fi fọ́ ìyẹn ọkùnrin yẹn. So àwọn aládàáda tí wọ́n ń ṣe nìyẹn, Zoroastrianism.
So bí wọ́n ti máa ń ṣe bí wọ́n ṣe ṣe wọn ọ̀nà. So yóò fi ká àtàyà ìka yìí, ìyẹn index finger ló fi máa ń ro. So yóò fi máa yóò ló bá fọ ara ẹ̀ kó lè mọ́kù nínú ẹ̀gbin high menstruation tó ṣe. So bí wọ́n ti máa ń ṣe nìyẹn. Àwọn nǹkan ọ̀rọ̀ ara sí burúkú jákujàku. So bí wọ́n ṣe ń ṣe. Kódà kò tán síbẹ̀ o. Wọ́n ní wà bá hàn nìsá likulli man sha. So bákan náà obìnrin náà, àwọn obìnrin wọn tẹ́ bá ti lẹ́yìn ìgbẹ́ ọmọ wọn lọ́dá báyìí, ó sì wù kó súnmọ́ òun, kò sí tó burú ẹ̀. Ẹni bá ti wù pé ọmọ láìkẹ́ kó gùn kó sì kọjá lọ ní, kò sí wọ̀n bẹ́ẹ̀, kò sí wọ̀n bẹ́ẹ̀. Bí wọ́n ti máa ṣe nìyẹn. So eléyìí ṣe sí wọn débi wípé kódà nínú tí wọ́n tún máa ń ṣe tó máa ń sọ ó ní pé ẹnà àrùdọ̀ abala ìwà àbàjẹ́ òní yẹn. Nínú ọ̀rọ̀ ni wọ́n ní pé ẹnà àrùdọ̀ la nihayata laha min asfaliha. Wọ́n ní ilẹ̀ tá bá tọlọlẹ̀ deep down the ground pé kò lópin, pé ó lọ jìnlọlẹ̀ bẹ́ẹ̀ ni kò lópin. So àmẹ́ tó lọ́lọ́lẹ̀ nínú wọn rí tó fi mọ̀ pé kò lópin àbó lópin. So bí ẹ ti máa sọ nìyẹn. Wa anna sama, wọ́n ní sẹ́rí sánmà jildun min juludi shayatin, wọ́n ní awọ ara kan nínú àwọn àlìjànú òní sánmà táwọn olókè, awọ ara kan nínú àwọn àlìjànú òní sánmà. Pé bó ṣe wọ awọ ara àlìjànú kan ní òun ló tẹ́lẹ̀ tó gùn báwọn tó jẹ́ sánmà yẹn tẹ́lẹ̀ àti ìdánwò lókè nínú ọ̀rọ̀ wọn. Wàrọ̀ wọ́n ní kódà àrá tí máa ń sá yẹn, thunder tó máa ń sá yẹn, pé àrá yẹn o, innama huwa harakatu kharkharati al-afarit al-mahbusa fil aflak. Wọ́n ní ariwo rọ̀, ariwo tí àlìjànú tí wọ́n dè mọ́ sánmà, tí wọ́n dè mọ́ àrin sánmà tí máa ń pa, tí wọ́n máa ariwo táwọn àlìjànú máa ń pa, tí wọ́n dè mọ́ àwọn tó wọ́n dè mọ́ àwọn náà planet, pé táwọn ti pa ariwo tó máa ń pa yẹn oníkéde ọ̀nà àti máa kéde tí máa ń sá bójú bá ti ń rọ̀ yẹn. So àlàyé tí wọ́n ṣe fún nature nìyẹn, pé àwọn tó bí nature lọ́dọ̀ tí wọ́n wọ́n lò àṣàlàyé ẹ̀sìn wọn, àṣàlàyé wà wọn, abala morality, abala social bí wọ́n ṣe máa ń ṣe, abala bí wọn nípa nature wọn là ń sọ yìí. So wọ́n ní bó ṣe nínú kódà kò tó síbẹ̀ o. Wọ́n tó ní wal-jibalu min 'idhamihim, wọ́n ní àwọn àlùjànnú tí wọ́n dè mọ́ sínú àwọn planet yìí, àmọ́ kò sẹ́ni tó dè wọ́n. Wọ́n ní nínú ogun ni wọ́n dè wọ́n mọ́ bẹ̀. Sógun tí wọ́n jà sánmà ni wọ́n dè wọ́n mọ́ bẹ̀. So wọ́n ní wọ́n dè wọ́n mọ́ bẹ̀. Àwọn ní eegun ara wọn, wọn ló làwọn òkè tá a máa rí. Eegun àwọn àlùjànnú ní òkè. Ẹbọ́sẹ̀ ṣàlàyé nature, physical nature. Wọ́n léegun àlùjànnú òní. Kódà wal-bahru min abwali wa dima'ihim. Wọ́n ní àwọn òkun táàrí yẹ, àwọn oceans, seas, wọ́n ní ẹ̀jẹ̀ àwọn àlùjànnú yẹ àti ìtọ̀dí wọn ni. So bá ṣe ọ̀rá mú kan àwọn àtọ̀ lámú àti ẹ̀jẹ̀ àwọn àlùjànnú lásìkò ní kálukú yọ sára yẹ lẹ́nu tí wọn. So bí wọ́n ti ń ṣe nìyẹn. Wọ́n ní wọ́n nábàgà lil Majusi rajulun fi zamani intiqal dawlati Bani Umayya ila Bani al-Abbas. Wọ́n ní wọ́n ti of course wọ́n ní influence wọn, àwọn sọ táwọn sọ báyìí, ẹni tí ó rí wọn tó gbà fún wọn gbà, ọ̀pọ̀lọpọ̀ rò pé orí àwọn eléyìí òpè àṣẹ náà sọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí ní influence tó pọ̀, tí wọ́n make wave tó lágbára, òní lásìkò tí ìjọba àwọn Banu Umayya, dynasty Umayyad, tó bọ́ sọ́wọ́ àwọn Abbasid, àwọn Abbasi. By the time yẹn ni wọ́n wá ọkùnrin kan dìde láàrin wọn gbà náà. Ọkùnrin yẹn ló wá ló make influence tó pọ̀ jù lágbàáyé nípa àwọn táwọn yìí. So wúrà àfáà ní wastaghwa khalqa, ó sì rí àwọn èèyàn tó pọ̀ sí lọ́nà ńgbà yẹn.
Sẹ̀pẹ́gbà yẹn wàhálà wà, political issues wà, political touch ó wà, tí a bá sì gba ìjọba lọ́wọ́ àwọn Umayyad, àwọn Banu Umayya. So wọ́n para wọn bí ogun ṣẹlẹ̀ ńgbà yẹn rẹpẹtẹ. So àwùjọ dàrú. Ẹ̀rẹ̀ pé àwọn àfá onítàn, àmọ́ àdìfóòn, wọ́n ní idha aqbalatil fitna tashaba'atil umur. Tí wọ́n lábá ti lè wọ̀ báyìí, gbogbo gbódà mú òdodo ẹ̀ ní mọ̀mọ́. Wàyídà àdìbára tàbí tó wáyé pé wọ́n lábá tán lẹ̀ tàbáyánà bá ní àìsàn wá rí ẹgbẹ́ òkè àṣẹ́nu kínú gbọ́nà wọ́n wà látijọ́ yìí, ara ti balẹ̀, ìfọ̀rọ̀ tutù wọn nù. Àwọn lójú wàhálà tí wọ́n sọ wọn pé ọ̀sẹ̀ pé kíní ìmú yóò mọ̀ gbé mu nísìn. Ẹ̀ tó jẹ́ pé àwọn tó fẹ́ pàtó fẹ́ tí ń bẹ lójú kú, ẹni tí ó ń drọ̀ tí ń bódò lọ, tí wọ́n sáré na straw tẹ́ fún wọn mu, tẹ́ fi mu dírínkì sí, tí àgbẹ̀ yóò dì mọ́ pé yóò sèfò, kódà yóò dì mọ́ sẹ́rọ jáírà, yóò dì mọ́ eré pé eré ìṣèkí ni eré sèfò ẹni tí ń bódò lọ. Bẹ́ẹ̀ ni wàhálà bá ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ti ṣẹlẹ̀ ńgbà yẹn jẹ́ kí ni kírú àwọn èèyàn bẹ́ẹ̀ kí ni kán rí, kán ní tẹ̀sán, kán ráǹfààní àti tan àwọn èèyàn. Ó ráwọn èèyàn tán gbà yẹn gan-an torí wàhálà tó political issue tó wà lẹ̀, ráwọn èèyàn tán gbà wọ́n ní wàjẹ́ àti láwọn qisas yàtúlù amru bi dhikriha. Àfáà ní oríṣiríṣi tààlà àfáà sọ pa arákùnrin yìí. Bẹ́ẹ̀ bàbá ní akẹ́ máa bàsìkò jẹ́ tá a bá ń sọ àwọn àtàn tí wọ́n sọ nípa arákùnrin tá à ń wí yìí. Àrùfáwá áàkìrù man zara al-majus. Ṣùgbọ́n bó ṣe rí náà, òun náà ló pariwo ẹ̀ jùlọ, òun náà ní ìgbẹ̀yìn àwọn tí kíni tí ó jáde nínú àwọn majus. Orí ẹ̀ ló padà dálé, ló padà kú sí, ló padà tán sí. Wọn nẹ́gẹ̀ orí ẹ̀ náà nìkẹ́dẹ̀ padà ló bá go into oblivion ní padà sí wọ́n sí, orí ẹ̀ náà ló parí sí. Wọ́n ni wọ́n tẹ́kọ̀ọ́ bá tó lọ́wọ́ lẹ́mọ̀ àwọn àfáà kan, wọ́n ni annahu kana lil majusi kutubun yadrusunaha. Wọ́n ní àwọn òwúta náà máa kà pé àwọn Yahudi wọ́n níwèé. Wa annahu ahdathu dinan, kódà wọ́n ní kò yá wọ́n tún dá ẹ̀sìn lẹ̀. Àgbẹ̀ philosophy ní nípìnlẹ̀, wọ́n padà wá dá ẹ̀sìn, àwọn náà ní ẹ̀sìn pé ẹ̀sìn àwọn eléyìí. Ẹ̀rí fàrọ́fọ́ àti kútùbà bàtà wá rí pé ní ẹ̀sìn yẹn, wọ́n wá kí wọ́n wá kó àwọn tíra wọn, wọ́n wá kó lẹ̀, wọ́n kò kó lẹ̀ nígbà yẹn. So eléyìí àáfi ọ̀rọ̀ wọn kọ́ síbí ṣáà, a máa tẹ̀síwájú ní ìgbà míì. Kí làwọn òrí míì tí wọ́n tó ní kẹbà fa ìṣàlàyé ẹ̀mí ọlọ́ọ̀bà àlejò ọlákọ́jọ́ à ń ṣe lẹ́yìn láti jẹ́ àmọ́ táwọn èèyàn ti dálẹ̀, ọ̀nà tí ṣètọ́ lè gbà sọ àwọn èèyàn nù tó fi jẹ́ wípé wọ́n rí alternative sí Islam tó jẹ́ sí Ọlọ́run. Ó fún wọn ní ọ̀tá, ó fún wọn ní nǹkan míì tí wọ́n rò pé àwọn tó lè máa ṣe pé Islam yẹn kìí sọ̀nà ọ̀nà lélẹ́yìn, wọ́n bá kúrọ́ síbẹ̀. Ẹwà ẹ̀kúta tí sọ láti ẹjọ́ ilé rẹ̀ pé kò sí tó bọ́pọ̀lọ múnú ẹ̀. Ẹ̀tọ́lọ̀ bá ní lákàyẹ̀ dúró dédé, àní bá náà àwọn nǹkan wọ̀nyí. Ọba àlekí ọlákọjọ́ kó ṣàánú wa, kó jẹ́ máa padà sí ibú láíláí. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.